Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, láyé ọpẹ́ ló máa fi máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Lẹ́yìn Saturday, a tún máa rí Saturday. Tó bá di Saturday, a tún máa rí Saturday. Ẹ máa níbo ni mo gbà wọlé, kí ló fa Saturday lẹ́yìn Saturday? Tí protest tó bá kásẹ̀ ńlẹ̀, a máa rí protest, a tún ní rí protest mọ́, a tún máa rí protest, a tún ní rí protest mọ́. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, tí protest yìí tó bá kásẹ̀ kúrò ńlẹ̀, torí kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. Ibo la wà gangan gangan, ọmọ Yorùbá? Adìyẹ ń jẹ̀ fún ara wọn. Mo ń pa àwọn òwe kan lẹ́nu ijọ́ mẹ́ta, àwọn èèyàn kódà gan fún mi lẹ́bùn, wọ́n lówe mi ó ń ṣe kàbìtìkàbìtì. Wọ́n ló fẹ́ máa já wáyà nínú ilé wọn. Wẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń get back sí mi. Àwọn èèyàn máa ń get back sí mi, wọ́n máa fi mí ṣẹ̀fẹ̀ ni, ẹ má dá wọn lóhùn. Àwọn èèyàn máa ń get back sí mi, but wọ́n fi mí máa ń ṣẹ̀fẹ̀ ni pé ah, àáfà sọ̀rọ̀ òjò kùrùrù tí mò ń gbọ́ ètò yín báyìí, tẹ́jú òwe yẹn báyìí ṣe ni gbogbo inú ilé ṣe gbogbogbò torí Ọlọ́run. Ojú mi lẹ tún ṣe sọ. Àwọn ẹlòmíì ò tiẹ̀ wò ó pé ah, lady yìí ó ga o, bí mi bá tiẹ̀ ṣe giant bọ̀, mo yìí, mi ò ṣe jáńjálá náà, ẹ̀ tiẹ̀ bẹ̀rù mi, kò tiẹ̀ sí bẹ̀rù pé kẹ́ tiẹ̀ wò ó pé ah, tí n bá fi gíga mi, tí n bá fi bì í sí yín báyìí, ẹ kí ló ń porúkọ, ó máa lè wo ṣódà yín. Òwe ṣá, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Now, a ní ká fi ẹ̀rín wọlé ni. Adìyẹ ń jẹ̀ fún ara wọn. Ọ̀rọ̀ tí brọ́dà wa yìí sọ, ọmọ Yorùbá, ó dàbí sister kan tí mi àti wọn ta jọ ń sọ̀rọ̀ lénìí, tó padà sí Nàìjíríà kò tí ju bóyá bíi 4 months lọ láti Senegal. Wọ́n ní láti sọ pé àwọn máa move padà sí Senegal ni. Kò tiẹ̀ ń ṣe nǹkan táwọn tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe, àwọn pastors, àwọn àáfàá, ṣe báwọn tiẹ̀ ṣe tiwọn lábẹ́lẹ̀, but nǹkan táwọn oníṣẹ̀ṣe tán ṣe nínú ọ̀rọ̀ yìí, torí pé ẹ ti dé láti Àbújá, kẹ́ tiẹ̀ wá fi èrò inú náà hàn wípé, you know, àwa náà á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rather than tó máa jẹ́ wípé wọ́n máa ní kẹ́ lọ máa bá wa jà. Àwọn Fúlàní wà ńbẹ̀ látọjọ́ yìí, ẹ ẹ̀ rí wọn ṣoríṣi gudugudu méje fún yàyà mẹ́fà. Wẹ́nu mi kọ́ lẹ máa ti gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n bàbá wa, ẹ̀gbọ́n wa, brother wa, àbúrò àwọn kan, ẹlẹgbẹ́ àwọn kan tó dà pọ́n sọ èjì wọn, ẹni tí a mọ̀ bí ẹni mowó, òun ni wọ́n tí gbogbo ìlú mọ̀, tó jẹ́ pé irú àwọn bàbá Buhari gan, ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn náà mọ̀ wọ́n bí ẹni mowó, bọ̀ wọ́n máa wòó pé ibo tọ́wọ́ mi bá tẹ ẹni yìí, bọ́wọ́ wọn ò tún lè tẹ̀ torí wípé nǹkan tó ní kálukú dúró lé lórí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But kó tó di pé a wọnú agbami ètò yẹn lọ, torí màá jẹ́ kán sọ ti ẹnu tiwọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gba ibí báyìí wọlé ná. Mo tiẹ̀ rí kan, mo ní nǹkan kan tó bu wáyà. Ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́, máa gbé wá ni. Ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbé owó kàbìtìkàbìtì tó ń pè, because tí ò bá jẹ́rú àwọn fídíò yìí ni, àwọn kan máa máa parọ́ ni wípé owó kékeré lọ fún wọn. Àwọn kan gba owó ńláńlá tó tó yìí, owó tó lórúkọ. Ẹ máa wá ní kán má wá jáde, tàbí àwọn ọmọ wọn gan kán má wá jáde. Àṣírí ló tú, àṣírí leléyìí. Evidence la fẹ́ gbé wá, la máa gbé jáde fún, máa gbé jáde ńsìn. Kẹ́ wo owó tó lórúkọ, owó tó bẹ̀ ṣì, owó tó bọ̀ ṣì, owó tó bòṣì lẹ́rù, owó tó ba òṣì tó bá lẹ́rù. Irú àwọn owó tí Abíọ́lá ń sọ wípé àgbà náà ò lè wọnú owó òun. Wọ́n ń pín fún àwọn kan, wọ́n dẹ̀ ṣẹ̀nu báyìí mú.
Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n tún ní kán tún lọ sórí website kan. Àwọn tán báyìí tí rí gbà, wọ́n lè má gbà tó yẹn. Bọ́ ẹ jẹ́ ká lọ gbé wá. Ẹnu ọlọ́rọ̀ òun ló ti máa ń dùn jù. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. God bless you.
Yetunde Babájídé, your Southwest woman leader for Tinubu Shettima ní grassroots for presidential campaign. Federal government wọ́n ń fún àwọn èèyàn ní grant, owó tí wọ́n ní dá padà, ₦50,000. They call it Nino presidential.
Ṣe gbọ́ nǹkan tó wá sí mi nínú, nǹkan tó wá sí mi nínú tí n bá ní kí n sọ kò dáa. Nígbà yẹn lọ́hùn, tó bá ti fẹ́ jáde, tó bá ti fẹ́ lọ sí school, nǹkan ẹyọ kan tó máa tẹ̀ mọ́ ẹ létá ní rántí ọmọ ẹnu mi ṣe o. Tó bá ti fún ẹ nìyẹn, rántí ọmọ ẹnu mi ṣe, ẹni ènìyàn ń dégbò ẹ̀yìn ń tẹ̀ mọ́ ẹ létí. That means to say, rántí ọmọ ẹni tó ń ṣe. Orúkọ ó ṣe pàtàkì gan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣe rí nǹkan tó sọ yẹn, nǹkan tí mi ò bá fi dá padà fún ₦50,000, owó tó bòṣì lẹ́rù tàbí báwọn ṣe máa ń pẹ́ jẹ́.
Òun lè máa rí níbẹ̀.
Owó tó
Mi lolóyè Yétúndé Babájídé, your Southwest woman leader for Tinubu Shettima ní grassroots for presidential campaign. Federal government wọ́n ń fún àwọn èèyàn ní grant, owó tí wọ́n ní dá padà, ₦50,000. They call it Nino presidential. Òun lè máa rí níbẹ̀. Gbogbo àwọn member mi ní Lagos State, òun ni wọ́n ti fún ní owó yẹn. I don't know bóyá ní state tí yín tẹ́ wà, ẹ mọ where to go to get it. Ẹ lọ sí Ministry of Agriculture àbí Ministry of Commerce and Industry, ministry méjèèjì yẹn ní state yín. Èkìtì ní o, Oǹdó ní o, Ọ̀yọ́ ní o, Ọ̀ṣun ní, please, ẹ lọ síbẹ̀. Ẹ̀yin tí ẹ bá jẹ́ olóṣèlú láàrin wa tẹ́ ẹ lákìkanjú dáadáa, make your connections and go there, you understand, and go and ask for this Nino presidential grant. It's from federal government and it's for everybody in Nigeria. I have a proof for it. I've got my own. Everybody ló ti ń gba títí ẹ̀. Nǹkan tí nígbà tí wọ́n gbẹ́gbẹ́ ìkalẹ̀ tí a open platform, iṣẹ́ tá a ní kí àwọn woman leader kí wọ́n máa ṣe ní ṣe, mo sọ pé àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ rárá lórílẹ̀‐èdè.
Yá, ẹ ti bẹ̀rẹ̀ Ẹ ti bẹ̀rẹ̀.
We are all
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ bó ṣe. Oh my God, oh my God. Ìgbà tí mo gbọ́ fídíò yìí, èmi àti àǹtí mi la wà ní kitchen. Mo wá sọ fún èmi gan, mo pè wọ́n, mo ní, "Àǹtí mi, ẹ wá wo." Wọ́n wá lọ holiday ní Nàìjíríà lọ ti wá. Èmi àti wọn gan à ń fa sùúrùtù nínú ilé ìbàjẹ́bàjẹ́. Mo sọ fún wọn pé kò sígbà tí mi ò ní gbé wọn wá sórí show mi. Kódà gan, wọ́n ti lọ wo show mi gan, wọ́n comment síbẹ̀ rẹpẹtẹ. Wọ́n ní kò ṣe pé àwọn support, but torí pé àwọn ọmọ wa ni wọ́n support Yorùbá nation, but àwọn torí pé Tinubu ló wà ń bẹ̀. Báwo la ẹ wọ ọ̀rọ̀ àǹtí mi, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ àfọ̀rọ̀ wọn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan náà. Ọ̀rọ̀ kí ni mo fẹ́ sọ? Mo wá sọ fún wọn, mo ní, "Àǹtí mi, ẹ mọ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá wò." Wọ́n bá bá mi, wọ́n bá ní à ṣe rí pé owó ńlá ló ń pín fún wọn bíbá, ṣe rí owó tó bòṣì lẹ́rù, ₦50,000. Mo wá sọ fún wọn, mo ní, ṣe rí 50,000 yẹn, ẹ táwa kan tá a bá pera wa, ká pé ká pera, ká fi èèyàn lèèyàn máa ń pè fi kúnra èèyàn ẹ. Tá bá tí bá pè èèyàn bíi 10, mo ní a máa fún èèyàn tí ò ń ṣe, a lè fún less than 5,000 èèyàn ní 50 50,000 naira. Ẹ jọ̀ọ́, bá mi calculate, ẹ̀yin tẹ́ wà nínú ìbò, ṣó wọ 50 50 pen, 50 pen, $50, mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ pé one, tó bá jẹ́ àwọn tó lo euro, bóyá €1, bóyá kò pé $1, kò pé. Òun ló sọ tó dẹ̀ mú bí ìgbà tó jẹ́ wípé ₦50,000 tó dẹ̀ ń ta iṣu ẹyọ kan ní 11,000, 50,000, ó ní ẹ̀ nígbà padà ò pẹ̀lú owó tó ń bòṣì lẹ́rù tàbí báwo ló yẹn sọ.
Tí àwọn ń ná kákàkiri, wọ́n wá fún ọmọ Nàìjíríà ní 50,000, tó tún wá lọ jẹ́ pé owó tán lọ yá ni. By one way or the other, ẹ máa dá padà, tàbí ọmọ yín máa, ọmọ ọmọ yín máa dá padà gbèsè tó ń kó wá sí. Tí protest tó bá lọ tán, òun ni gbogbo eléyìí tí mò ń sọ lọ́wọ́ yìí, kò ń ṣe nínú protest. Kẹ́ lè mọ̀ wípé àwọn kan jókòó, irú abiyamọ yìí, ó lóun ti gba tòun, òun ti gba ₦50,000 láti fi ta ọjọ́ ìní yín, láti fi ta ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, láti má lè fi mọ ẹ̀tọ́. ₦50,000 yẹn kán fi kún owó àwọn òṣìṣẹ́ olóye tó jẹ́ òṣìṣẹ́ tó ń gba ₦70,000, kó má dàbí pé ọ̀pọ̀lọpọ̀, kó má dàbí pé wọ́n jókòó sílé ni. Ẹ dẹ̀ má gbàgbé wípé 50, 70,000 tíjọba lòun fẹ́ sọ fún wọn yẹn, tẹ́mi bá ní private company tèmi, èmi ò ní san 70 o. Ẹlòmíràn jẹ́ 25 ló máa máa gbà bá ṣe ní nǹkan worst tó yìí. Ẹ wá sọ wípé kán má máa ta àwọn èèyàn ní 200, ₦250,000 èèyàn ẹyọ kan, níbi tí ọmọ bàbá ti lọ ta ọmọ ẹ̀, níbi tí ìyá ti ń gbé ọmọ ẹ̀ ń sìn láti lọ tà. Mo ti lórí lórí program yìí láti lè lọ tà pé àwọn fẹ́ fi jápa torí pé wọn lè stand ẹ̀. Ẹ wo ẹni tó kẹ́rù tó sọ wípé no, Senegal tóun ti wá, ó better kóun padà síbẹ̀. Ọ̀rọ̀ yìí, òun ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé lótìtọ́ àtòdodo la sọ pé Nàìjíríà ti wọlẹ̀, tó ti lè mú àwọn èèyàn kan tán lọ sí Àbújá tán wá padà dé, tẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ̀yin fún ara yín gan lẹ tí wọ́n ń plan ibẹ̀ ṣe máa dà lúrú. Ẹ̀yin fún ara yín gan lẹ wá ń plan wípé bí àwọn ọmọ yẹn, bí ìyá yẹn bóyá máa jẹ́ everybody gbé, torí pé ẹ̀yin ti gba envelope. Ṣé bóyá kó rí leléyìí? Ẹ ṣe wàásù ipò kẹyìn ọmọ yìí, ẹ lọ jókòó sílé. After 4 months, ẹ fún wa ní 4 months, ẹ fún wa ní 6 months. President ò bọ́ta láti wá address àwọn èèyàn, ẹ ń address àwọn pastors, àwọn babaláriwo, àwọn alfas, ẹ lọ address wọn, àwọn leader of the youth, ẹ lọ fún wọn ní envelope. Àwọn ọmọ yín náà, àwọn tó ní lọ́rẹ̀ẹ́, gbogbo wọn, ẹ kóra yín, ẹ bọ́ síta pé àwọn èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wípé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ah, àwa ti sọ pé ó ń bọ̀, ó ń bọ̀ làwọ̀ àwọ̀ láńdẹ̀ tàbí ọ̀rọ̀ sọ wípé ó ti wọ ìlú tó bá wà tó ò lè sọ nǹkan tó ń ṣe ẹ́, tó ní kó má sọ. Ṣẹgbọ́n nǹkan tó Ọ̀jájá sọ? Ẹni tí ẹ̀ báyìí ti wo program tí mo ṣe before ẹ̀ lè tí Ọ̀jájá sọ wípé kò ní ìdíkẹ́ jáde síta. Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ náà sọ bẹ́ẹ̀ wípé tó bá dìgbà election, ẹ vote láti fi yọ ìjọba tí ò bá tẹ́ yín lọ́rùn. Ẹ vote. Ó ní kẹ́ dúró another 3 years, another 7 years, torí lè automatic náà máa wọlé fẹ́lẹ́ kejì. Ṣe rí ilé ayé tá à ń lò lọ? Ṣe rí wípé kò sí hope mọ́? Ẹni tó bá sọ wípé hope wà, ẹ bá mi fi sínú comment section. No hope òun ni eléyìí. No kíni? No hope. Kò sí hope mọ́, kò sí hope mọ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brother wa yìí tí gbogbo wa mọ̀ dáadáa. Ẹ ká fi ẹ ṣe ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọmọ Yorùbá lélẹ́yìí bá wí, ẹ adìyẹ ń jẹ fún ara wọn. Àti bẹ̀rẹ̀ sí ní kó, because àwọn ẹlòmíì máa sọ pé ọmọ Yorùbá lélẹ́yìí, ó dẹ̀ ṣe léyìí tán. Bóyá ó make sense tàbí kò make sense nǹkan tí brother wa ìtàn sọ. Ojúre ìran rèé tí tẹ máa fi gbọ́ òní di ojú tẹ máa fi wò òní fọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa bá mi ká lọ.
Ṣé tí ò bá rí bẹ́ẹ̀, ṣé kò jọ bẹ́ẹ̀? Báwo la ṣe débi tá a wà lénìí? Nígbà táwa wà ní kékeré nílẹ̀ Yorùbá, kì í ṣe pé ní tí wọ́n wí fún wa, nǹkan tí a fojú rí. Ọdún yìí dẹ̀ lèmi pé 56, 64 nínú ọdún ní ìṣọmọdé mọ́. Ilẹ̀ Yorùbá tèmi dé bá, bóyá o jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni o, bóyá o jẹ́ Mùsùlùmí ni o, bóyá o jẹ́ Christian ni o, kò kan èèyàn kankan. N tó kan gbogbo wa ni pé ṣọmọlúàbí ni ẹ́, ṣó o níwà, ṣẹ́rí ẹ ṣe é gbàjẹ́, ṣó o lóòótọ́. N tó kan ọmọ Yorùbá nìyẹn nígbà táwa ń dàgbà. Àwọn Awólọ́wọ̀, kì í ṣe pé àwọn nìkan náà kú dá wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn làwọn èèyàn wa gbẹ̀rí wọn jẹ́. Àwọn náà máa ń darí bá a ṣe ń yan olórí. Bó dẹ̀ ṣe wà nìyẹn ní First Republic. Mi ò rí yẹn, mo bá tàn ni wọ́n ní bọ́mọ ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn. By the Second Republic, UPN Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ló dilẹ̀ Yorùbá mú. Party strong débi wípé gbogbo àwọn legislators, gbogbo àwọn governors, to a very large extent, ntí party lóun á ṣe, the four cardinal programs of the UPN, òun náà ṣe. Irú ẹ̀ làwa jọ láì. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ làwa lọ. 1978 ni mo wọ secondary school, 79 ní free education bẹ̀rẹ̀. By the time táwa tá a máa tá a wà ní school, gbogbo ilé, gbogbo ìwé tó fi mọ́ exercise, tó fi mọ́ bírò níjọba ń fún wa. Tó bá lọ sílé ìwòsàn ìjọba, ìwòsàn ọ̀fẹ́ wà ń bẹ̀. Ìjọba wà tó bẹ̀rù aráàlú, tó dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú, òun làwa dàgbà bá. Ṣùgbọ́n lénìí, tá a bá wí, wọ́n á ní pé kò nífẹ̀ẹ́ Yorùbá ni. Àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá, níbo náà bá wa dé? Níbo ni wọ́n bá wa dé? Àáfàá ń sanra, ọmọ ìjọ ń rù. Àáfàá ó ń sanra, ọmọ ìjọ ó sì ń rù. Látìgbà tí AD ti kú, àwọn tó pa AD nílẹ̀ Yorùbá, àwọn náà sọ gbogbo àwa ọmọ Yorùbá, wọ́n á mú wa, wọ́n á sọ wá dẹrú. Tá a bá tún gbẹ́nu pa fẹ́ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yòókù díẹ̀ káàtó, orò dẹ̀ ló wá kù tẹ́ fi ń lé wa káàkiri ńsìn. Orò. So gbogbo èèyàn tí ò bá ti gba tiyín bẹ́ẹ̀ ṣe fẹ́, ó ti di ọ̀tá Yorùbá. So ntí Tinubu bá ti fẹ́ ni gbogbo Yorùbá gbọ́dọ̀ fẹ́. Gbogbo ẹni tí ò bá dẹ̀ ti nífẹ̀ẹ́ Tinubu, ọ̀tá Yorùbá ní gbogbo wọn. Bó lẹ fẹ́ ti rú wa sí? A kórìíra ẹ̀, ṣùgbọ́n ẹ wora yín. Mélòó nú yín lọmọ yín sì kù tó ń lọ iléèwé ìjọba? Mélòó nú yín ló lè ṣàìsàn kó lọ ilé ìwòsàn ìjọba? Mélòó nú yín ló ń ṣí táàpù tómi ẹ̀ ń jáde? Mélòó nú yín ló lè fínúfíndọ̀ kọ́ bá pò kó mówó gidi jáde fi ṣe nǹkan gidi? Wọ́n ti wá sọ gbogbo wa, wọ́n sọ wá dakúṣẹ̀, àfẹn tó bá ń bá wọn ṣe nìkan ló ń jẹun yó. Ṣùgbọ́n ẹ tún wá jẹ́ kí wọ́n tún wá sọ wá dọ̀tá ara wa, kán máa bá wa wá ọ̀tá fúnra wa. Kí ló dé? Kí ló dé? Mo fẹ́ rán yín létí o. And ìgbà míì wọ́n ní àròkàn àwọn mẹ́kún àsùn dá wá, Ọlọ́run má pa wá lẹ́kún. Lọ sẹ́yìn nígbà tí wọ́n pa ọmọ bàbá wa Fásọ̀rántì, Àǹtí Fúnkẹ́, kì í ṣe ará ìta sí mi, ẹ̀gbọ́n ló jẹ́ fún mi. Àjọ wà ní kíláàsì kan náà LASU ni. Politics kọ́ leléyìí. Nígbà tó ń pa àǹtí yẹn tí Tinubu lọ sákùrẹ́, ṣe bí ṣe ló ń béèrè pé bo ni màálù wà? Màálù náà ń wá lákùrẹ́ náà. Ó ṣe wá jẹ́ wípé Tinubu ọ̀hún ló ṣe wá jẹ́ pé lè ní ìta bá béèrè wò ìpè kíní yìí kò pé wà bó ṣe ń lọ yìí, kò sí nǹkan tó kò san fún yàn kan, kò san fún gbogbo wa ló jọ ń kó lẹ́rú pọ̀. Kíní ikú díẹ̀ káàtó ẹ ṣe. Àwa dọ̀tá Yorùbá. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ tí ì ṣe tó bá ti yàtọ̀ sí nǹkan tí Tinubu fọwọ́ lálẹ́ lé, ọ̀tá Yorùbá ni gbogbo wa ń sìn. Níbo la ń mú ayé lọ? Ó wá di wípé ohun ìṣẹ̀ǹbáyé wa, ohun ìṣẹ̀ǹbáyé wa, ó wá di nǹkan tán wá jágbà tán wá sọ di tí wọ́n fi, ó wá di nǹkan tán ń lò fún thuggery àti politics. Orò, orò. Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Ó kò, ó kò gidi ni bùlẹ̀ ń báyé lọ nítorí ambition èèyàn kan, nítorí ìjẹkújẹ àwọn èèyàn.
Ṣe rí bí mo jókòó tèmi gan tí mò ń mirí? Ṣe rí bí mo jókòó tí mò ń mirí? Ọ̀rọ̀ ló bọ́, ọ̀rọ̀ ọ̀rọ̀. Ẹ má bínú.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ìgbà tá à ń pariwo àwọn pásítọ̀, àwọn pásítọ̀, àwọn pásítọ̀, ó jẹ́ mi lò ó kí gbogbo ọmọ ayé tó bá ṣe protest nígbà EndSARS, tó bá rí bóyá rí, ṣé ìyẹn ò wá kọ́ ìjọba lọ, ìyẹn ò wá kọ́ ìjọba lọ́gbọ́n láti lè mọ̀ wípé okay, báwo la ṣe fẹ́ protect àwọn èèyàn kó má dà bẹ́ẹ̀? Àwọn nǹkan wo la ṣe tá a fi trigger àwọn èèyàn tí nǹkan yẹn tó fi rí bẹ́ẹ̀? Ah! Ọlọ́run, níbo ni ojú rẹ wà? A gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Àwọn eléyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, wọ́n ti fẹ́ máa mú àwọn ènìyàn máa sọ̀rọ̀ òdì. Ha ha! Ṣe rò pé àwọn eléyìí finú fẹ́ dọ̀ láti jáde ni? Bọ́n ṣe wà yẹn tí àwọn ẹlòmíì ò rí 10 kọ́bọ̀ gbà nínú ẹ̀ bọ̀, torí pé ọ̀dà ti wá láti òkè. Bàbá wa Ọ̀jájá náà máa pe gbogbo ọ̀pọ̀ ibi tán bá ní branch sí, gbogbo àwọn oníṣẹ̀ṣe tán bá ní branch, nǹkan báyìí la bá wá láti òkè. Nítorí pé tá a bá jẹ́ ọmọ Yorùbá, wọ́n dẹ̀ ní láti wá kú tán. Àwọn tán gbé gbogbo kinní tán wé aṣọ mọ́ lórí yìí àti nǹkan tán gbé sínú ẹ̀ yìí, Boko Haram wà ń bẹ̀ o, olè ń jà lọ́tùn lósì o, nǹkan aburú ń ṣẹlẹ̀ o. Wọn ò gbé kinní jáde, wọn ò ro aṣọ mọ́ ara báyìí o. Ó wá di wípé àwọn èèyàn fẹ́ fi èrò inú wọn hàn. Ìjọba ò sọ wípé okay, pẹ̀lú gbogbo nǹkan tá a tiẹ̀ ń gbọ́, ẹ fún mi ní 6 months, ẹ fún mi ní 3 months. Ọ̀ràn yín jáde wípé kẹ́ lọ máa ṣẹ́ èpè fún àwọn tó bá jáde. Tán ò bá ti jáde, èpè yẹn máa jà wọ́n bọ̀. Tán bá ti jáde, ẹni tó bá jẹ́ single èèyàn méjì ló jáde báyìí pẹ̀lú gbogbo ràkàtì àtẹkósọ́wọ́ yìí, orí yín, orí àwọn ọmọ yín, òun lẹ máa fi gbé, torí ẹ rí Fúlàní ńbẹ̀. Ẹ pariwo búrẹ́dì tẹ́ ń rà ní ₦200 tó ti ń di 1,000 something sìn. Ẹ rí yẹn sọ torí pé ọmọ wa ló wà ńbẹ̀. Ṣé tọmọ wa bá wà ńbẹ̀ yẹn máa, that means to say alábòsí gangan gangan ní Yorùbá, alábòsí àríjẹ nídìí màdàrú. Torí àwọn èèyàn kan sọ pé ẹ nígbà tí Jonathan wà ńbẹ̀, àwa gan fúnra ara wa ní ìbàjẹ́, torí wípé à ń fọwọ́ pa nǹkan tí ò yẹ ká fi pa, à ń fi pa lórí. A dúpẹ́ lórí àwa tí a ti make up mind wa wípé ìlú yẹn kò exist. A dúpẹ́ lórí bàbá wa, bàbá wa Akíntóyè, bàbá wa Chief Sunday Igboho àti gbogbo àwọn tí àwa tá a gbà fún wọn, ẹ̀yin tẹ́ wà ńlé àti àwa náà tá a gbà fún wọn pé lótìtọ́ àtòdodo kò sí nǹkan míì bọ̀. Ìgbà wo ni Ọlọ́run nìkan ló mọ̀. Yàtọ̀ sí àwọn kan tó tún gbé nǹkan míì dé tán tún ní ẹ tún jẹ́ ká lọ sí regional, ẹ jẹ́ ká lọ sí kinní kan. Ṣáwọn ibi tẹ́ ti fẹ́ lọ sí regional lélẹ̀, abẹ́ àwọn ìjọba yìí lẹ́yìn fẹ́ wà láti lọ sí region. Ẹ wò, tán bá rán yín wá, ẹ sọ pé ẹ bá wa, á ti já ju gbogbo yẹn lọ.
No protest in Ikorodu.
Àwọn tèkó náà ṣe o, àwọn tìjẹ̀bú náà ṣe o, oníkàlùkù kó bọ́ta tó ń ṣe ni o. Ẹ sọ kí ni reason? Ẹ kàn sọ pé no protest, ẹ kàn sọ pé no protest. Ah, ẹ̀yin people yẹ kálá, ẹ kálá. In short, tí ò bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá nation ni, èmi gan máa join àwọn tó ń deny ìlú yẹn ni, tó ń deny wípé ah, mi ò yan ní kankan ṣe pẹ̀lú àwọn people yìí. Wọn ò yàtọ̀ sí ẹranko tó bá gọ̀ jù, tó bá burú jù, òun ló yẹ kán fi wọ́n máa wé. Mo fọlọ́run búra. Ìnira yìí pọ̀, ìdààmú yìí pọ̀, ẹ dẹ̀ sá sábẹ́ èèyàn kan. Bẹ́ẹ̀ náà ni nígbà ẹ̀rìnlọ́gbọ̀n ẹ. Ah, oh my God, oh my God. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí lọ́ọ̀yà
Èké lọ.
Délé ń sọ lọ.
Ẹni tébi ń pa á wá gbé orò, á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ. Ẹ̀ẹ̀kan níyì ọdẹ afífìlà périn. Níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì. Orò tẹ́ ẹ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé, ẹ tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn hàn. Èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà. Àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ báyàn kan jà rí. Èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde ńlérí. Látàárọ̀ ọjọ́, ìjọba náà ló máa kó tọ́ọ̀gì wá, ìjọba náà ló máa kó sójà wá, ìjọba náà ló máa ń pa aráàlú nítorí pé ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pa wá lẹ́nu mọ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Bá ti ẹ̀jọ́ ló ń dù pàpà níbi tẹ́ ẹ bá lé ayé dé, tẹ́ ẹ bàlújẹ́ dé, béèyàn ò tiẹ̀ fẹ́ jáde, béèyàn ò fẹ́ sọ̀rọ̀, ṣé ẹ fún èèyàn lẹ́nu ọ̀rọ̀ ni? Ṣé lè tẹ̀ ń ṣe yìí, ṣáyé lè tẹ̀ ń ṣe yìí náà? Ọmọ tálíkà ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́. Ẹ mú gbogbo ọmọ ọlọ́mọ, ẹ sọ wọ́n dẹrú, ẹ wá máràlú, ẹ sọ wọ́n dọ̀tá ara wọn. Ọmọ Ìgbò ni, Yánmírín ni, ayé ìgbà kan Fúlàní ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin pásítọ̀, ẹ dẹ̀ ń wòran, ẹ dákẹ́, gbogbo yín wá di olóró dé. Ẹ̀yin imam, ojú ò tiẹ̀ tì yín torí ń tẹ́ máa jẹ ẹ̀rántí ọjọ́ àti sùn mọ́. Ìkankan nu yín ò rí nǹkan kan sọ. Ajágbe mọ́ kèfèrí, à ń lé ìpọ́nríkú káàkiri, ẹ olóòlù ò gbọ́dọ̀ jáde. Níbo lẹ wà ń sìn? Ṣó tán? Ṣó tán? Àsìkò yìí, àwọn bàbá wa ní báyìí kàṣà báyìí kàṣà là ń sọ̀rọ̀ ajé ní mẹ́ni pẹ́kọrọ. Àìtódò tọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, àìtódò tọ̀ sí, òun là ń pé kó lúwẹ̀rí, kó dọ́ bojú pa afẹ́ tọ̀. Bàbá tó dò tọ̀ sí, á yọ kínní là á tọ̀, bẹ́ẹ̀ ni èmi ó tọ̀ sí lè. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀yin sheik, gbogbo yín tẹ́ wà Mọ́rákàs, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lórí ẹ̀sìn, sójú òtì yín ni. Wọ́n dẹ̀ ṣé torí ń tẹ́ ń jẹ ni àbí nítorí ń tẹ́ fẹ́ jẹ? Ọdún mélòó ló kù fún yín? Kí ni ìtumọ̀ dídákẹ́ yín? Ṣé bí ìlú ṣe wà yìí ṣó dáa ni? Ṣó dáa ni? Ṣé bí ìlú ṣe wà yìí ṣó dáa? Ṣé kájà máa gbàdúrà lẹ fẹ́ máa sọ fún wa?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè yẹn, nǹkan táwọn yẹn náà wá jẹ ọmọ àjẹ kán gbọ̀n. Èyí tó yẹ kán fi dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá gangan, kò mà séyìí tó kàn wọ́n. Wọn bá máa jẹ yẹ̀pẹ̀, ẹ̀sìn wọn máa sọ fún wọn pé àwọn máa gbọ́dọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ẹ̀sìn wọn máa sọ fún wọn pé àwọn máa gbọ́dọ̀ ṣe protest mà ní. Ẹ bá máa mú kán máa mú omi inú gọ́tà, ẹ lọ wò wọ́n lórí social media, nǹkan táwọn máa rán máa ọ̀tọ̀. Èèyàn mélòó ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wípé yà ń jẹ̀yàn nínú orí kíní wọn? No, wọ́n gbéra wọn lọ sí court, wọ́n ń búra wọn, wọ́n ń bú àwọn àti àwọn ọba Ìwó.
Pẹ̀lú ìkan tó wà ní Belfast. Mo rí fídíò kan tán jọ ń bú àwọn oníṣẹ̀ṣe. Ẹ wọ́n pè mí kí wọ́n bá wọn kórìṣà wọn sọnù. Nǹkan táwọn máa rán nìyẹn. Ibi táwọn máa serious máa ẹ má máa pe àwọn kan. Nǹkan tó ní tó máa bá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ́ òyìnbó tó gbé àlùjọ́nà àti paradise wá fún wa gan, tó bá jẹ́ pé báwọn ṣe ṣe lélẹ̀, ìlú wọn máa worse ju tiwa bọ̀, torí pé wọ́n fi wá gbá ojú wa, àwọn kan dẹ̀ wá wà níbẹ̀ bọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bèbí ti ṣẹ́jú. Ọmọ táwa máa bí, ọmọ táwọn wọn máa bí, bílùú òyìnbó ṣe rí, tó jẹ́ pé way of life, because àwọn ìlú tó ń lẹ́sìn tó lè máa gbé nǹkan re ṣe ju ti ẹ̀yin tẹ́lẹ̀ lẹ́sìn lọ, ó yẹ kẹ́ lọ kó gbogbo ẹ̀ sínú omi kódò máa gbé lọ ni. Everything àti gbogbo àwọn tó ń gbé kínní ìbọn síta, kán lọ bá gbogbo ẹ, kán lọ kó gbogbo ẹ̀ sínú odò. Àní kó ní kó máa gbàdúrà nínú ilé ẹ̀. Nǹkan tó kódà gan kò nígbàgbọ́ síṣẹ̀ṣe, kò dìgbà tó bá lọ bá gbogbo àwọn people yìí. Tó bá ní ìgbàgbọ́ síṣẹ̀ṣe, kò nígbàgbọ́ sí Christianity, kò nígbàgbọ́ sí Islam, ó ní tó bá pa gbogbo èmi ní church, gbogbo ilé temple everywhere, tó bá Ọlọ́run agbede ẹni tó máa ṣe òfin tó máa le, everybody máa sit right. Ọ̀n lè ráyè o, ọ̀n ráyè o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, brother mi àtàtà.
Ṣáàdúrà yín gan lè gbà pẹ̀lú orò tẹ́ ń rú káàkiri, tó ń ru orò káàkiri, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ panudé, ẹ̀ panudé. Wọn ibi ń ṣẹlẹ̀, ẹ rí ibi. Ó easy fún yín láti gba ibi, kẹ́ ẹ pa ibi mọ́, kẹ́ ẹ máa wòran níbi, kẹ́ ẹ ṣàlàyé ibi. Ojú ò tì yín, ojú ò gbà yín tì. Àwọn tí mo dárúkọ wọn, mo dárúkọ wọn as type ni. Mi ò ní nǹkan bá yín sọ as individuals, torí ẹ̀ wùwà tó ń tẹ̀ fi lè pè yín lólórí tán bá máa bá yín sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀. Ẹ wò ó náà, ẹ wò lú tẹ ti ń claim pé ń pariwo nítorí orúkọ Ọlọ́run. Ẹ wò ó, ẹ̀yin fúnra yín, ẹ wò ó náà, ẹ yẹlú yìí wò sójú òtì yín ni. Ẹ wò ó fúnra yín náà, kẹ wá ṣàlàyé bóyá jẹ́ wípé ojú òtí ẹ̀ gbà yín tì. Àwọn ọba àti ẹ̀gbọ́n wọn kú ti sọ gbogbo yín di civil servant. Local government chairman lọ̀gá ọba, ńlọ̀gá emir méjì náà kó jọ ní Kánò sí pàpà. So but ẹ ti ẹ̀ pọ́nra, ẹ róra yín láṣọ yìí náà. Ṣé bí ìlú yìí ṣe ń lọ yìí, bó lẹ fẹ́ sá lọ ńgbà tí ìlú bá dìdàkudà tán? Wàá gun Bentley, òun gun Rolls Royce nínú gbogbo traffic, nínú gbogbo crazy traffic, nínú gbogbo wàhálà kò tó oríṣiríṣi, torí ní tẹ́ máa jẹ, ìlú dẹ̀ ń bàjẹ́ lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan sọ, ẹ̀ rí nǹkan kan sọ. Ṣe rí, mo rò wípé ibi tá a bọ́rọ̀ èdè, ẹ jẹ́ ká sọ ètò ń jẹ́ òkodoro fúnra wa, torí àwọn bàbá wa náà ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ṣùgbọ́n àbọ̀ ọ̀rọ̀ náà la tún wá ń sọ fún èyí tó bá ń pè rẹ̀ lọ́mọlúàbí. Gbogbo ọmọ Yorùbá gidi dẹ̀ lọ́mọlúàbí, mo fẹ́ kẹ́ ẹ tẹ́ etí yín bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ gbọ́ mi, kẹ́ ẹ gbọ́ mi gidi. Jẹ́ n ṣàlàyé nǹkan. Èmi ò ní wípé kí àwọn ènìyàn kan jáde kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní máa fàjọ̀gbọ̀n, wọ́n máa dáná sunlé. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí níjọ́ tí èmi ti kàn ti bí èmi sí ilẹ̀ Nàìjíríà yìí, ipe àwọn tí ó jáde pé àwọn ń protest, wọ́n lọ ń sunlé, wọ́n ń sun mọ́tò. Ìjọba ló máa ń rán wọn jáde tán lọ ń sunlé, tán ń sun mọ́tò. Tá a bá rí rí, Ọlọ́run ṣe ayé social media láwà. Eléyìí tí Sanwó-Olú ṣe láláúsá nígbà EndSARS, tán fi bọ́ọ̀sì ìjọba tí wọ́n fi kó àwọn tọ́ọ̀gì wá sáláúsá, is on video, ó wà everywhere lórí internet. Wọ́n identify inú àwọn ẹni tá à ń wí. Ọlọ́pàá ò ever sún mọ́ wọn, bóyá ọlọ́pàá àti ẹ̀tún fún wọn ní escort ni, because àtijọba àtọlọ́pàá àti thug wọ́n ti dẹ́yọ kan. So èmi ò ní pé káwọn èèyàn jáde kán lọ fàjàngbọ̀n, kán bàlújẹ́, kán dàlúrú. Àwọn èèyàn wa ò dẹ̀ ní irú intention bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tí ìlú bàjẹ́ dé yìí, tó wó epo tó ti ń tún gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí 1,000, Tí salary minimum wage tí ò kọjá 70, ẹni tó bá dẹ̀ ní employees tí ìṣèjọba àti san 70,000 yẹn pẹ̀lú gbogbo wàhálà tíjọba ti kó sọ́nà fún yàn gan, ó ti dìṣòro. Ṣé ẹni tó bá ń wo ìlú tó rí bẹ́ẹ̀, ṣé wọn lẹ́tọ̀ọ́ àti fẹ̀hónú wọn hàn ni? Ẹni tó bá wò ó tó rí wípé even ọjọ́ ọ̀la fáwọn ọmọ gan-an wọ́n ti bàjẹ́, wọ́n ti tà á, wọ́n ń yá owó ọmọ ọmọ ọmọ, wọ́n ń yáwó nú kóló ẹ̀, wọ́n dẹ̀ ń ná jẹ lórí ìranù, lórí ìṣekúṣe. Kì í ṣe pé wọ́n ń yá owó láti ṣe nǹkan gidi. Ṣé kò tó kéèyàn fẹ̀hónú hàn téèyàn bá ń worú ẹ̀? Ẹ wo iye tá à ń ra oúnjẹ lénìí, ẹ wo iye tó jẹ́ bí ọdún kan sẹ́yìn. Ṣé kò tó kéèyàn fi ẹ̀hónú hàn ni? Ṣé ọ̀rọ̀ bílùú ṣe kan gógó tó kan gógó láti rìn láti ìlú kan, ìletò kan sí ìletò míì tó di ìṣòro, ṣé kò tó kéèyàn fẹ̀hónú ẹ̀ hàn ni? Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ọmọ Ìgbò, ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ní gbogbo wa ló kàn. Èmi ló kàn làwọn sọ lọ́jọ́ kìíní àná. Àwọn ló kàn láti fìyà jẹ àwọn aráàlú ni wọ́n kún sọ fún wa, ẹ̀yin lẹ gbọ́. N tó kan gbogbo wa ń sìn ìyà ni. Ọlọ́run má fi jẹ́ kí ìyà kó kan gbogbo wa. Bá a dẹ̀ ṣe máa kú òlóko ẹrú tí wọ́n mú wa lọ la gbọ́dọ̀ máa rò. Kì í ṣọ̀rọ̀ ọmọ Ìgbò, kì í ṣe ọmọ Ìgbò rárá. Ṣé ọmọ Ìgbò ń lọ sọ́jà mi yàtọ̀ sí ìtẹ̀yìn ń lọ ni? Àbí wọ́n ṣe títì mi yàtọ̀ fọmọ Ìgbò? Àbọ̀mọ Ìgbò ló gbé jígà tó ń já tó ń fọ́ gbogbo títì wa lẹ́kọ̀ọ́? Ọmọ Ìgbò, ṣé ọmọ Ìgbò ló mú wa lẹ́rú? Ṣé ọmọ Ìgbò ló mú wa lẹ́rú? Tẹ́ bá fẹ́ gbàṣírí ọmọ olè, ẹ dúró kẹ́ ẹ gbọ́ngbà tí wọ́n bá ń jà. Ṣọmọ Ìgbò ló san 100 million ló gba $100 million tó sọ gbogbo àwọn ará free trade zone aláìnílẹ̀ mọ́? Gbogbo Yéguda, gbogbo ibi tí wọ́n ń lọ àwọn ń kọ́ alárọ̀ sí. Ṣebílẹ̀ àwọn èèyàn kan náà gbà ń bẹ̀. I was involved in that case at the time. Ṣọmọ Ìgbò ni? Ọmọ Ìgbò ni? Ẹ má jẹ́ kí wọ́n fi búrẹ́dì gígan gbọ́n yín lómi ọbẹ̀ lọ. Ẹ má jẹ́ kí wọ́n kọ́ta yín kó máa nawọ́ ọ̀tá yín sí yín. Ọ̀tá yín ló ń nawọ́ ọ̀tá yín sí yín. Ọ̀rẹ́ yín náà dẹ̀ ń nàka sí pọ̀tá yín ni. Bọ́mọ Ìgbò tí ò dáa ṣe wà ní Yorùbá tí ò dáa náà wà. Èèyàn lèèyàn ò mọ̀ jẹ́ títí láéláé. Ẹ má jẹ́ kéèyàn bá yín yan ọ̀tá tí ì ṣọ̀tá yín. Ìyí tó wà ńlẹ̀ yìí, kò sí nǹkan tí mo fẹ́ fúnra mi tí mi ò fẹ́ fọ́mọ Ìgbò, tí mi ò fẹ́ fọ́mọ Haúsá, tí mi ò fẹ́ fọ́mọ Fúlàní, tí mi ò fẹ́ fọ́mọ Ìjọ. Kò sí nǹkan tí mo fẹ́ fúnra mi tí mi ò fẹ́ fọ́mọ nìkejì mi. Ọlọ́run má jẹ́ kí ibi kó bá wa. Èyí tó ń jó òótọ́ ń bẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ dìmú, kẹ́ ẹ jẹ́ kó yé yín láàárọ̀ yìí, kẹ́ ẹ sì gbọ́dọ̀ gbàgbé, òní wípé tá a bá fira wa ṣe kan, a lè jáde nínú oko ẹrú táwọn ará bíi mú wa wọ̀. Kì í ṣe gbogbo aṣọ náà là ń sá lóòrùn. Ọ̀rọ̀ ó tún rókù nìbọn ń wí. Ó láwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣẹ́ ẹnu kù sọ nígbà míì. Nítorí ìdí èyí máa ṣẹ́ ẹnu kù. Ṣùgbọ́n ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rèé. Ifá ò ṣèké o, ọ̀pẹ̀lẹ̀ kò sì ṣàbòsí. Gbogbo ẹni tó bá sì dalẹ̀ yóò balẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn gbé orò rọ́, tẹ́ mú ìṣẹ̀ṣe wa, tẹ́ wá sọ di yẹpẹrẹ nítorí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ, àwọn alálẹ̀ á bí yín.
Ọ̀rọ̀ ńlá.
Àwọn alálẹ̀ wọn á bí yín.
Ọ̀rọ̀ ńlá.
Orí àwọn ọmọ ọlọ́mọ Tẹ́ ń mú lẹ́rú, tẹ́ ń fà lóko ẹrú nítorí ìjẹkújẹ, nítorí èèyàn Á bí yín.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ wo ògbóró dáadáa, ẹ rí bí ìlú ṣe kan gógó. Ẹ̀yin tẹ́ ẹ máa jáde láti fẹ̀hónú yín hàn, mo bẹ̀ yín. Ẹ rántí pé ìjọba tẹ́ ń deal pẹ̀lú apààyàn ni wọ́n, tẹ́ ẹ bá mọ̀. Ẹ rántí tí Buratai ṣe ní Kaduna. 450 Shia náà pa, 430 Shia náà pa according to their own panel report. Ẹ rántí n tán ṣe ń Lẹ́kí. N tó worst jù ń pa ọ̀rọ̀ Lẹ́kí ni pé wọ́n tún wá mú ikú àwọn ọmọ ọlọ́mọ náà fi ń justify why táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde protest lọ́tẹ̀ yìí. Lẹ́yìn tẹ́ ẹ pa àwọn èèyàn, tẹ́ ẹ deny ikú wọn, lẹ́yìn tí panel yín confirm pé ẹ massacre wọn, ẹ tún wá mú ikú wọn, ẹ tún wá fi ń parọ́, ẹ tún wá ń lò ó láti ṣàlàyé ìdí táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde láti wá protest. Ẹ̀jẹ̀ gbogbo wọn á bí yín láti ìran dé ìran ló máa béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa kú wọn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, èmi ò ní sọ jù báyìí lọ láàárọ̀ yìí. Ṣùgbọ́n èèyàn.
Ọ̀rọ̀ pèsè jẹ tí àwọn aláìmọ̀ kankan tó bá máa sọ, wọ́n lè ní torí wípé ó campaign f'Obi ni. Oh no, ẹ jẹ́ ká gbé Òbí sọ́tọ̀, ká gbọ́ nǹkan tí ẹni yìí sọ. Torí ọ̀rọ̀ wípé àwọn ìjọba yìí ò dẹ, wọ́n jẹ́ alábòsí, wọn ò sí nídìí òtítọ́. Òun ló fà á tó fi fi iṣẹ́ ẹ̀ lọ́ọ̀yà tó yàn láàyò ló ṣe withdraw ẹ̀ pé, ah, ẹ̀yin ará bíi ó dàbí pé mo fọ́ ìbẹ̀rẹ̀ because mo fọ́ mi ìfẹ́ kó gùn jù, mo forward ẹ̀ síwájú wípé ilé ìdájọ́ tán ti sọ di hotel. Ó sọ níbẹ̀rẹ̀ bí program tán ṣe. Àwọn ló rí ọ̀hún náà, ṣe rí pé ó ti wọlẹ̀. Finally ó padà wọlẹ̀. Gbogbo ẹ̀yin olóró tẹ́wọ́ yóò yín lẹ fẹ́ fi jí padà wá sìn. Ṣé irú nǹkan báyìí á máa ṣẹlẹ̀? Àwọn èèyàn ní mental, wọn ní mental problem. Oníkálukú challenges ó wà ní ara oníkálukú, oníkálukú ló ní challenges tó ń face. But by the time tó bá ń wo orú eléyìí náà wípé oh my God, nínú ilé ayé yìí náà, ẹ jẹ́ n sáré gbé wá torí mo ti fẹ́ mú ètò wá sópin. Ẹ wo ẹ wo bí ayé ṣe ń jẹ, ẹ wo ayé ṣe ń jẹ, gbogbo
Mr.
Ariwo yẹn pọ̀. Nǹkan tá a kàn fẹ́ wò náà nìyẹn. Ẹ wo ayé tó ń jẹ, ẹ wo ayé, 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 ẹ wo ayé téèyàn kan ń jẹ èèyàn kan. Ah, a máa débẹ̀, but àyàfi tá a bá pín. Tí Nàìjíríà bá máa débẹ̀, another generation bíi márùn-ún, bóyá òun ló máa tó dáa tó bí ìlú òyìnbó ṣe wà yìí. Ẹ wo ilé ayé. Owó tí prime minister ìlú òyìnbó gbà, ìwọ tó ń ṣe prime minister, wàá máa gbarú owó yẹn. Ẹ̀túnlẹ̀ wá fẹ́ yá owó nílùú òyìnbó. Ìlú òyìnbó tẹ́ ti yáwó, mọ́tò tó ń lò tí ẹni tẹ́ fẹ́ lọ yáwó lọ́wọ́ ẹ̀ gan, mọ́tò tó ń lò gan pàápàá, ó ń lò for the meantime tó máa fi parí tenure náà ni. Either kó gbélé ọ̀ tó bá jẹ́ mọ́tò títí ẹ̀. Ẹ̀yin máa wá sílùú òyìnbó, ẹ máa rent the most expensive cars tó máa fi máa gbé yín kákàkiri. Tẹ́ tún máa sanwó fún àwọn tó máa máa ṣọ́ yín kákàkiri nílùú òyìnbó tún nìyẹn. Ẹ dẹ̀ wá yáwó ni, ẹni kò sí owó. Èmi ò rẹ́ni tó ponú. Níṣẹ́ ló dàbí pé the most horrible ẹranko tó ponú jù láyé, òun ni Ọlọ́run gé 90% ẹ̀ ló dá sí àwọn 90% Áfíríkà gangan gangan, tó dá sí wọn nínú, tó dá sí wọn lọ́pọlọ. Eléyìí ti pọ̀ jù. Ó dẹ̀ lè jẹ́ pé torí pé Ọlọ́run fáwa kan ṣe ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta, Because ará Nàìjíríà, tẹ́ bá ń sọ gbogbo àwọn ilé wọn, most of them wọn really understand nǹkan tó really ṣẹlẹ̀. Gbogbo àwọn bàbá tó lọ gbòòrò bọ́ta, àwọn tó lọ gbé nǹkan, tó lọ yí aṣọ funfun mọ́, tó lọ yí aṣọ táwọn gan yí aṣọ funfun mọ́ ara, tó lọ gbé nǹkan red, tó fi pa nǹkan red, ló wà lótìtọ́, ó wà lóòótọ́. Ẹ kí ló ń porúkọ ẹ̀? Buhari dẹ̀ ṣe gbogbo ilé ayé bẹ́ẹ̀ yẹn. Ẹ bọ́ síta kẹ bẹ́ èpè fún ká má gbúrò ẹ̀ mọ́. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ jọ. Ẹ̀yin lẹ máa jẹ́ kó máa bú àwọn ìgbà wo lọ ní bú ẹ̀yin people yìí gangan? Ẹ bọ́ síta, àwọn Adébóyè, àwọn ò bọ́ta o, àwọn náà gbogbo wọn náà lọ gbé envelope o. Bọ̀ ẹ̀yin lẹ bọ́ síta, lẹ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn, lẹ ń gégùn sí orí ilẹ̀ tó dẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbélé ìwà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wa.
Balẹ̀ ó domi, irọ́ balẹ̀ ó yangi, òótọ́ olúfẹ́ ẹ jẹ́ ká máa ṣe ìkà kan kó òṣùwọ̀n. Ayin ẹ̀wùyọ wa tó jẹ́ oníṣẹ̀ṣe, pàápàá yìí olóró, òun ni mo kàn sí láàárọ̀ yìí pé ẹ má jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ olóṣèlú kan lò wá láti forígbárí pẹ̀lú àwọn èèyàn wa tó ń fi ẹ̀hónú wọn àti tó ń fẹ́ fi ẹ̀hónú wọn fún ebi, ìyà, ìṣẹ́ àti òṣè tó gba ilẹ̀ bàbá wa kan. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá di jàǹdùkú olóṣèlú. Ẹ má jẹ́ kán bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn wa. Olóró láti ìgbà wáṣẹ̀, wọ́n máa ń fi ń lé gbogbo ajogun aburú ni, àrùn kárùn tó bá ń bá wa jà nílẹ̀ kóòtù òjire ni. Ẹ jẹ́ àṣeré kó ba lè dára ní ayé Olúgbọ́n. Nígbà tàrẹ̀sà àdìgbà tí ọwọ́ àrọ̀gbọ́n àga náà wọ́n máa ṣe eré màá ní. Ìdí tí mo fi kàn sí wa náà pàápàá jùlọ ó ní wípé bọ́mọdé bá ń jèwọ̀ ẹnì kò bí i pópẹ́ títí, ohun tí ń bi ni a máa bi ní, èèwọ̀ á sì béèrè. Adé afẹ́ni tí bàbá rẹ̀ ó kú tí ó jogún ìyá ẹ̀, a kì í ṣe èèwọ̀. Bí bá ń bi ní, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ aṣọ òtítọ́. Gbogbo àwa oníṣẹ̀ṣe pátápátá ni mò ń kàn sí o. Ẹ jẹ́ ká ṣòdodo, ẹ jẹ́ aṣọ òtítọ́ o, ẹ jẹ́ ká ṣòdodo. Ẹni bá ṣòtítọ́ ni mọ̀lẹ́ àgbègbè.
Ìmọ̀lẹ̀ pé ó.
Ẹ má jẹ́ kán lò wá.
Ló gbé lápò. ló gbé lóko.
Ẹ sọ fún àwọn tí wọ́n ní kí agbèrò jáde láti lé àwọn ọ̀dọ́ langba tí wọ́n ń fi ẹ̀hónú hàn, tí wọ́n dẹ̀ fẹ́ fi ẹ̀hónú hàn pé ìṣẹ́ àti òṣì ó gbọ́dọ̀ dẹ́kun nílé ayé wa. Ẹ má jẹ́ kán lò wá, ẹ má jẹ́ kán fi ìyà jẹ mùtúmùwà. Èrè gbogbo á jẹ́ titiwa o. Ìṣẹ̀ṣe àgbẹ̀.
Now, ẹ wo orú àwọn eléyìí. Àwọn eléyìí náà máa pọ̀ gan nínú oníṣẹ̀ṣe. Báyìí sọ wípé àwọn babaláriwo wà ní babaláwo wà. Irú ẹni tó sọ̀rọ̀ ẹni tí babaláwo ni, toró mọ nǹkan tó tọ́, ó dẹ̀ mọ nǹkan tí àwọn tó fẹ́ fi èrò inú wọn wọ̀n, ó mọ nǹkan tó jẹ́. Àwọn tó tàn jẹ́ babaláriwo tó lọ lọ́ nǹkan mọ̀dì, àwa náà rí wípé ṣé èèyàn làwọn eléyìí tàbí wọ́n fi awọ èèyàn búra? Ṣáwọn eléyìí lè bọ́ta wípé kán wá búra wípé àwọn ò gba envelope? Kán wá búra wípé àwọn ò gba envelope? Because a rí point nǹkan tẹ́ sọ. Point ní pòkè àwọn ará point tó lè jẹ́ ni wípé àbóyá nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS, ẹ ní sùúrù, ẹ má ì tí ì jáde, ọ̀tẹ̀ bá jáde a máa tẹ̀lé yín, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ́. Ẹ kàn bọ́ síta, ẹ kàn lọ́ nǹkan kan mọ̀dì, ẹ kàn bọ́ síta, ẹ ń ṣẹ́ èpè. Tọ́ní tí ajogún bá wà nínú ìlú, tí aburú bá wà, òun ló máa ń jáde tó máa fi lé ajogun lọ, kí àrùn kó kúrò, kí ibi kó kúrò. Ẹ̀yin bọ́ síta, ẹ wá ń gé ègún sórí ilẹ̀ tí ò tiẹ̀ tí ì tòrò gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ tún wá mú ègún wá síbẹ̀ tó dẹ̀ jẹ́ pé for sure ọmọ yín máa jáde, ó máa gba kọ́nà lọ, ó máa jáde. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn á kàn bí kò ti máa mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ má dá bàbá wa lóhùn, kò èyí tó ní nǹkan nínú wọn ọ̀pọ̀ irọ́ ló ń pa, wọ́n kàn fẹ́ fi máa ṣe jẹun jẹun ni. Àwa ń lọ, gbogbo nǹkan tó ń sọ lórí títì yẹn, wọ́n kàn tara wọn ló ń sọ. Ọmọ yẹn lóun ń bọ̀ tàbí òun wà ní school, ó máa lọ. Kẹ́ lè mọ̀ wípé ẹ ti ṣẹ́ ìpè forí ara yín, ẹ dẹ̀ ti forí ara yín gbé. Sure, certain, tí ò yẹ tí ò ṣe bó ṣe máa rí nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àti ẹ̀gbọ́n àti àbúrò àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, A ní ṣìwẹ̀ yín náà ní ṣìwà gbọ́. Ẹ bá wa fi làákàyè gbé, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ bá wa fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ bá wa like. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa, ẹ bá wa subscribe. Bẹ́ẹ̀ náà la wà ní orí Àjùlọ TV náà nìyẹn. Nǹkan ọ̀tọ̀ náà là ń sọ ń bẹ̀. Bìbí ti ṣẹ́jú, òun là ń sọ̀rọ̀ lé lórí ń bẹ̀. Episode là ń ṣe tàdé yín lọ sórí 100. Ẹ bá wa lọ kí Àjùlọ TV, ẹ type ẹ̀ sórí fóònù yín, ó máa gbé yín lọ sí Àjùlọ TV. God bless you. Bíbá ẹ̀ la máa mú ètò wá sí ní ọjọ́ títí òní. Ní ẹ̀yìn protest, kí ló máa tún ṣẹlẹ̀? Or tí ò bá tiẹ̀ wá sí protest, kí ló máa ṣẹlẹ̀? Question méjì nìyẹn. Tí protest bá ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Tí ò bá tún wá sí protest, kí ló máa ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, Ìjẹ̀bú fọkọ̀bọ náà ṣó lọ kí. Ire o, ire lójú owó rí o.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.